Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ ní sùúrù fún mi o, please. Please calm down, please, ṣe gbọ́. TikTok tí ẹ ní sùúrù, ṣe gbọ́, please. I'm not ignoring you. Mo try láti wá nǹkan kan ni. Mo bọ̀. Ó dàbí mo ní kí n. Mo bọ̀. Ẹ hold on. Ẹ hold on, please. Hold on, please. Ẹ jẹ́ kí n mo fẹ́ béèrè nǹkan kan, one minute. Ẹ̀hẹ́n, mú bọ̀. Ẹ ní sùúrù. Yeah. Ẹ ní sùúrù, ṣẹ gbọ́. Ṣàwọn pé ní ọdún wà lẹ́kọ̀ọ́ lẹ́nìí, so lọ́ọ̀yà gangan lẹni tí mò ń pè yìí o. Yeah. Wọ́n yìí ń jẹ ọ̀nà yìí ń jẹ kínní lẹ́kọ̀ọ́. Ọdún wà lẹ́kọ̀ọ́, ẹ̀dẹ̀ màá wá rí Èkó, wọn mú fóònù dá wọn tiẹ̀ ní.
Gbé ní. Anyway, ṣe ti gbọ́ nǹkan tó sọ? So Elégùṣì, ó fẹ́ Elégùṣì ṣe rí nǹkan tí òye Elégùṣì ni pé he's been stigmatized worldwide. Elégùṣì has been stigmatized. Kò síbi tó lè lọ. One, wọ́n ti lẹ Liam mọ́, mo mọ nǹkan tó fẹ́ fi wẹ̀ mọ́. Number two, àwọn èèyàn ti rí, wọ́n ti rí nírìí apààyàn. Kò síbi tó lè délé ní táwọn èèyàn bá tiẹ̀ lè sọ fún face to face, wọ́n á máa wò pé, ah, ọba Elégùṣì, nǹkan tó ń bò fún gbogbo ọmọ aráyé yẹn, àní kó bọ́ síta kó wá sọ fún wa. Tí ò bá petition mi, ikú máa pa ẹ́, wàá lọ bá bàbá ẹ lọ́hùn. Olórí burúkú ọmọ apààyàn, ó pa Mohbad, ó tún fẹ́ pa àǹtí Yínká. Wọ́n níyàn ń ṣe, ó ń fọmọ lọ́yàn lọ́wọ́lọ́wọ́. Wọ́n níyàn ń fọmọ lọ́yàn, oní tó bá máa kú kó kú. Wàá kọ́kọ́ gbé gbogbo nǹkan tó ń dùn ẹ́ nínú tó ń live, tó jẹ́ àlàyé, wàá kọ́kọ́ gbé sí kí àǹtí Yínká tó kú. Olórí burúkú, aláyé bàjẹ́, ìkà, olóko dógidógi, ó ti ń dó wọn tipẹ́, ó ti ń cross fuck tipẹ́. Ilẹ̀ mọ́ bá ẹ wá gbé gbogbo èèyàn, ó ń wá Bukky Jesse kiri. Ó ní ṣe oríire. Bukky Jesse wà ń bí náà. Tó bá ṣọ̀ fún ẹ, kó àwọn ṣíìfù ẹ ṣe. Mo sọ pé lẹ́ẹ̀kan ló máa tà tó máa bá mi ṣẹjọ́. Ó ti sọ pé lẹ́ẹ̀kan ló máa tà tó máa bá mi ṣẹjọ́. Ta lè yẹ kó ṣe owó yẹn sí pounds kó máa bọ̀ náà. Mọ̀pọ̀ àbí kí ló ń pè wọ́n? Ọ̀nà máa ń àwọn kan kan wá gbé èmi láti bí wá sí Nàìjíríà lórí ọ̀rọ̀ wo? Lórí ọ̀rọ̀ pé Lẹ́gùṣì pa Mohbad, lórí ọ̀rọ̀ pé Lẹ́gùṣì ń bá Wùnmí sùn, ó fún Wùnmí lóyún. Interpol àbólórí burúkú lẹ́yìn tẹ̀ ń sọ yẹn ni. Ẹ̀yin wo lẹ bá wọn ṣe ẹ̀ náà? Interpol bá wá gbé mi, àbáyé yìí fẹ́ bàjẹ́ ni. Ó ṣe jẹ́ pé àwọn illiterate ni Elégùṣì kó jọ. Kò lè dùn mí fún ìgbà tó bá pèsè kí náà gbogbo nǹkan tó fi jẹ́ kó ṣe làákàyè, ó ti fi kún, ó ti fi kún, ó ti sọ lipstick, ó ti sọ di kí Monarch Hall kó lè exist. Ẹ lọ sọ fún gọ́ọ̀mẹ̀ntì kan lọ wó, kán wó hall tó wà ní opposite Monarch Hall. Ẹ ti ń ṣèkà tipẹ́, Ọlọ́run á dá yín lẹ́jọ́. Ṣàwa àwa ni a máa kábàámọ̀ pé Haúsá kúrò lórí oyè ni. Ṣàwa ni a máa kábàámọ̀ pé Haúsá kúrò lórí oyè ni. Mo sọ fún yín lẹ́nu, let me tell you authoritatively, tó bá jẹ́ pé Yorùbá ló wà ń bẹ̀ ìgbà tí case Timothy ṣẹlẹ̀, ẹ gbàgbé, ẹ lè rí justice. I'm telling you with my full chest today, because wọ́n á ṣe pé Adédoyin yẹn kò ní lọ sẹ́wọ̀n bọ̀ ìtòrò jẹ́ pé Haúsá ló wà ń bẹ̀ ni lẹ ṣe rí justice yẹn. Tó bá jẹ́ pé Yorùbá ló wà ń bẹ̀, ẹ wo Yorùbá ara wa, ẹ wo Yorùbá ara wa, ẹ wo bá ṣe ń ṣera wa. Ta ni ò bá sọ pé ẹ jẹ́ ẹ lọ fún àwọn ọmọ injustice? Ó ní adìyẹ òun jẹ́ fún ara wọn, kò ń ṣe bíi ti Yorùbá sí Yorùbá. Ẹ wo case tó ṣẹlẹ̀ tí ìyàwó pa ọkọ nílẹ̀ Haúsá tí mo sọ fún yín yẹn. Haúsá ni wọ́n náà. Wọ́n rán ọmọbìnrin yẹn lọ sí ẹ̀wọ̀n gbére. Haúsá tó Haúsá ni. Kí ló ta máa ń ṣe báyìí síra wa, àwa Yorùbá? Abájọ náà àṣoríire àgbérí. Ìgbò ń ṣoríire, Haúsá ń ṣoríire, ojú kan ni Yorùbá wà bí omi adágún. Àfi kó máa dóbò ara wọn, kó máa dóyàwó ara wọn, kó máa jẹra wọn lẹ́sẹ̀, kó máa stab ara wọn. That is what they are good at. Mo ń sọ fún yín lẹ́ni, gbogbo ètò Oríyọmí sọ pé Oríyọmí ni, it is not Oríyọmí, it is not. Tó bá yẹ pé ìjọba yìí, Yorùbá ló wà lórí oyè, I'm telling you today, ẹ ní rí justice yẹn. Ẹ gbàgbé pé case wọn different. Justice is justice. Fine, Tinubu lè má gbọ́. Ṣé yóò gbọ́ pé Mohbad kú ni? No, ẹ sọ fún mi.
Yín ṣe Father's Day, ẹ̀ ń ṣorí burúkú kiri. Ikú tó pa Mohbad la béèrè. Ẹ wá sọ pé Interpol bọ̀ wá gbé mi. Àbáyé yín fẹ́ bàjẹ́ ni. The last time I checked, we have a freedom of speech. Ìlú tí mo wà yìí gan, tó bá bú queen fún yín, tó bá bú king fún yín, tó bá bú ọlọ́pàá fún yín, tó bá bú prime minister fún yín, ẹ máa wò pé kí ló dé ni. Kékeré làwa tí Yorùbá, àwa Nàìjíríà sì ń ṣe. Ẹ wá ló máa wá fi Interpol gbé mi lórí pé mò ń jà fún ẹ̀tọ́ ọmọ ìlú, lórí pé mò ń jà pé ẹ lè pààyàn kẹ́jẹ̀ fi sábẹ́ carpet. The last time I checked, we lived in a civilized world. We live ibi tẹ́mi ń gbé, ìlú tó mọ òfin ni. Before they take me to anywhere, before they question me, kí ló ṣẹlẹ̀ ló máa bí mi. Wọ́n dẹ̀ ní kí n mú nǹkan tó wà lọ́wọ́ mi síta. Màá dẹ̀ mú síta pé why, what is his name doing on this petition? Elegushi, up till today, kí ló ń ṣẹlẹ̀? Up till today, ó sọ fún wa nǹkan tó kúkọ ẹ wá lórí petition. Kàkà bẹ́ẹ̀, ò ń gbé àwọn aláìṣẹ̀. Ò ní ṣe oríire, olórí burúkú, olóṣì, ọmọ àlè játijàti. Ṣé wọ́n gan lóye kàn ní? Ṣé wọ́n lóye kàn ní? Ìwọ kàn náà, ẹ̀gbọ́n ẹ ló kàn, bá burú ẹ̀dẹ̀ ni kọ́ tó fún yẹn ní commissioner post. Ìwọ kọ́ lóye yẹn kàn. Nǹkan tó ṣe ṣorí burúkú lórí oyè náà nìyẹn, tó ṣe fi okó ba oyè jẹ́. Ìyá ọba Ṣẹ̀kí, obìnrin nìyí o, obìnrin nìyí o. Ẹ dẹ̀ rántí pé bẹ́ẹ̀ náà ṣe ní oyún tẹ́ ṣe bí ọmọ ní àti Yínká yìí náà ṣe ní oyún tó bí ọmọ tiẹ̀. Obìnrin nìyí o. Everywhere tá ń dé, Elégùṣì ti débẹ̀. Everywhere tá ń dé, why tọkọ Elégùṣì ò balẹ̀? Why tí ọkọ ò balẹ̀? Ẹ sọ fún mi, why tí ọkọ Elégùṣì ò balẹ̀? Elégùṣì ò ní ṣe oríire, olórí burúkú, ọmọ àlè, ọmọ játijàti, olè, àtọrọ pẹ̀fúmù lọ́rọ̀ pásítọ̀ Tóbi àṣebámbíàlà náà àwọn ò ní jèrè. Baálẹ̀ tó pera ẹ̀ lọ́ba, olóṣì, olè, gbogbo ilẹ̀ àwọn ọmọ Lẹ́kí ló ti gbà tán. Wọ́n á talẹ̀, wọ́n á tún gbà lọ́wọ́ wọn. Olóṣì ẹ tí ò lálùbáríkà lára. Máa make ẹ worthless lórí social media. Máa make ẹ what wọ́n á rí ẹyẹ títí báyìí, wọ́n á máa sòkò fún ẹni. Máa yẹ̀yẹ́, máa sọ gbogbo Swiss lace tó fi ń rán aṣọ oyè, máa sọ daṣọ lulẹ̀ mọ́ ẹ lọ́rùn. Wọ́n á rí ẹ, wọn kò sẹ́ni tó máa fojú méjì wẹ̀. Àbó lórí burúkú ni ẹni. Àyàfi tó bá ṣe nǹkan tán ní o ṣe. Ọba bábí àlà ìkà. Wọ́n ní ṣo fọ́mọ lóyún, wọ́n ní ṣo fọ́mọ lóyún lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìṣẹ̀dá ò ní ṣoríire. Lọ́ládé Ọ̀jẹ̀ládé, ikú ló máa pàyà ẹ̀. Ó ní come to Nigeria and fight justice. Ṣé tí ìyá ẹ̀ di ni? Abíọ́lá tẹ̀tàn wá sẹ́kọ̀ọ́ ń jọ sí, ikú mà ló kù. Sunday Ìgbòho, kí lẹ ṣe fún ẹ̀yin olórí burúkú Yorùbá yìí náà ni? Ṣó lè dá Haúsá ni Sunday Ìgbòho jà fún kán ṣe yamayama bẹ́ẹ̀ yẹn? Yorùbá sold him out. Yorùbá ló ta, ló ta. Àwọn ló sọ pé ẹ wá ń gbà báyìí. Ẹ̀yin Yorùbá yìí náà ni. Nǹkan tá a ṣe wà lójú kan nìyẹn. Àwa wí tán, wọ́n ní kán pín Nàìjíríà. Tó bá pín Nàìjíríà lẹ́ni, Igbo will stand and they will stand straight. Hausa will stand, they will stand straight. Àwa Yorùbá yìí náà ni. Òun ló ń ṣẹlẹ̀ báyìí. Yorùbá ló wà lórí oyè. I believe pé tí Yorùbá bá wọbẹ̀, ara tù wá pẹ̀sẹ̀. Láti ìjọ́ tó ti ń jẹ presidency Nàìjíríà, presidency tó wà lórí oyè yìí, òun ló worst jù láyé yìí. Ẹ wo within a year, ẹ wo gbogbo prices nǹkan nígbà tí Buhari wà ń bẹ̀, ẹ wo gbà tí Tinubu wà ń bẹ̀. Kí ló dé? Ṣogun láyé ni? Ṣé ogun láyé ni? Ẹ̀yin olórí burúkú tẹ̀ ní jèrè láyé, tẹ̀ ní jèrè lọ́run. Abájọ náà tí gbogbo àwọn ọmọ yín fi ń disable. Ẹ̀yin ìkà, very wicked human being. Odindi ọmọ kú, ọwọ́ wa ń kanwọ́. Elégùṣì wa ló ń bá gbogbo yín náà. Gbogbo yín sọ pé kí ló tó ṣe gbé àǹtí Yínká sínú inú prison bẹ́ẹ̀ yẹn. IG Ẹgbẹ́tókun tó wà ní Àbújá, olórí àwọn IG tó wà, olórí àwọn ọlọ́pàá tó wà l'Àbújá, 5 and 6 Elégùṣì ni. They are all Tinubu boys. They are all Tinubu boys. Àbí kò yé yín? They are all Tinubu boys. Báwo ló ṣe jẹ́ pé èèyàn ṣẹ̀ ẹ tì mọ́bi tó ń ti Boko Haram mọ́ obìnrin bìnrin, obìnrin bìnrin, kí ló ṣe?
Kí ló ṣe fún wọn? Ṣèkí mò ń wo ṣe fún ẹni o. Gbogbo ètò bàbá ṣojú bí ẹ pé kò ó jẹ́ kankan tán yẹn, mò ń wo ṣe fún ẹni. Tí ò bá bá Elégùṣì sọ̀rọ̀, kó bá sọ̀rọ̀ bí tó ti ń gbọ́. Gbogbo òṣì orí burúkú tẹ̀ ń ṣe tẹ́ máa gbéra yín sórí social media yìí, ẹ ní lè gbéra yín sí mọ́ o. Èmi ń sọ fún ẹ̀sìn yìí o. Abalẹ̀ abọ́lóko kẹdá owó yín pọ̀ kẹ́ wá fi gbé mi lọ kóòtù o. Ẹ̀yin olóṣì aláyé bàjẹ́ dédé. Ṣé tó bá sọ pé ẹwà ń pàwà ṣọ́ ní kẹ́ máa fi oppress ni? Ẹ ti gbàgbé pé Tinubu lè fò ṣọ́lẹ̀ kó kú lọ́la ni. Kí ni fate yín? Ẹ wojọ́ tí Tinubu ṣubú yẹn. Mo mọ̀ pé many of you lẹ́ máa gbàdúrà pé, ah, Ọlọ́run ṣàánú wa o. Ṣé fi pé tí kọ́kọ́ bá ṣe Tinubu, kí ni fate yín? Àwọn èèyàn máa sọ̀kò páyín ni. Wọ́n ní ọba tó jẹ tí ìlú ò ṣe dáadáa, orúkọ báyìí ò ní parẹ́. Ṣọ́ba wa tiẹ̀ ní ẹni àbí political balẹ̀ balẹ̀ tó jẹ́ pé tó bá ti fún ní ìṣàkọlẹ̀ kò lè jẹun. Ẹ̀yin olórí burúkú, fún ṣò ni mo bọ̀ wá ṣe fún yín. Elégùṣì olóṣì apárí, wèrè tí ò tí 40 tó ti parí, apárí náà, spam tó ń pín kiri lójoojúmọ́ Lẹ́kí gan tó kó parí. Olóṣì ẹlẹ́nu wíwọ́ bí apá ajá, oníbàtà two left leg. Ẹ ti gbọ́ orin tí Mohbad kọ, Mohbad go nice. Sister Comfy, ó dàbọ̀ lórin yẹn lọ́wọ́. Mohbad go nice. Àṣé Mohbad ti kọrin fọ́ba, ó lọ́ba tó wọ trainers lórí, tó wọ sneakers lórí agbádá. Mohbad ti mọ̀ pé Elégùṣì ó ń jẹ iṣẹ́ Wùnmí tipẹ́tipẹ́, ṣùgbọ́n kò lè sọ̀rọ̀. Bọ́ ṣe oppress bàbá Mohbad sí náà lọ́ṣẹ̀ oppress Mohbad ń gbà yìí. Ṣé ti gbọ́ orin yẹn? Ẹ bá mi confirm. Mi ì lè gbé orin yẹn sórí wall mi ni, Facebook máa mú wálẹ̀ fún copyright. Bó dàbí Sister Comfy blog gbé. Mohbad sọ pé ọba tó wọ trainers sórí àgbà, Elégùṣì ka of Africa. Mohbad ó ti kọrin bú Elégùṣì yamayama nú orin ẹ̀. Ó ti mọ̀ ẹ́ pé ó ń dóhùn mi back to back. Ṣe pé bàbá sọ pé every 3 3 days ni Wùnmí máa fi ń lọ sọ́tẹ̀ẹ̀lì fún 6 days? Elégùṣì ló lọ ń do wọ́n bẹ́ẹ̀. Wọ́n nígbà tó ṣèkó wọn, wọ́n lé wọn bí ẹ tó ń lé ẹran ni. 4 minutes wọ́n ṣóúnjẹ sínú takeaway ní odindi àkọ́bí. Wọ́n ní ó lé wọn ni pé ọlọ́mọ tí ń bọ̀ ní, ẹ máa lọ sọ́tẹ̀lì, ẹ lọ jẹun, ẹ lọ jẹun kó mọ́ lọ́tẹ̀. Placenta ọmọdé ni Wùmí ti gbé placenta fọba. Ó lé tutù tó máa fi ń ṣe, ó lé tutù tó ń fi placenta ṣe láfi ọba. Wọn ò gbọ́dọ̀ sí placenta, ẹlòmíì ò gbọ́dọ̀ gbá. Mohbad gan ti tú àṣírí ọba kó tó kú. Ó ní wèrè ọba tó wọ sneakers lórí agbádá. Mo gbórin yẹn, mo rẹ́rìn rẹ́rìn pé ṣé ọmọ etí mo ẹ̀pọ̀ ọba yìí ń jẹ́ṣẹ́ Wùnmí tipẹ́tipẹ́ o, kò kàn lè sọ̀rọ̀ ni. Elégùṣì wọn ṣèkí á òbólẹ̀ fún ẹ báyìí. Aná ní sí okó yìí ò lè mọ́, okó yìí ò lè mọ́. Olóṣì, until you confess your sin, you don't need to come on social media to confess. Kàn lọ ṣe needful ni. Until you confess your sin, honestly, wàá jẹgba tó máa fi kú lọ́wọ́ mi ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Àbólórí burúkú ni àwítọ́ wọn ló fẹ́ fi Interpol wá gbé mi. Aláyé bàjẹ́, gbogbo àwọn politician yín tó jí owó tó kówó jẹ gan, governor alálùbọ́sà gan, wọn fi Interpol gbé. Èmi lè fẹ́ fi Interpol gbé. Diezani tó kówó jẹ látijọ́ yìí tó wà ní London, ẹ fi Interpol gbé, ikú ló máa pàṣẹ dá yín. Ṣẹ́gun báwọn Interpol tiwa wọn ráyè ni. Àwa busy ń bì bí ológbò kú sí títì gan, ẹ rí ọlọ́pàá tó máa lọ bẹ̀. A busy ń bí. Wọ́n kẹ̀ fún, wọ́n kẹ̀ fún animal, wọ́n kẹ̀ fún human being. Olórí burúkú ẹ̀yin Nàìjíríà police lẹ̀ busy. Ẹ fẹ́ wá fi Interpol gbé mi. Olórí burúkú yín. Wọ́n sọ pé ọmọ kú, wọ́n sọ pé ọmọ kú, ẹ̀ lọ wá Interpol kẹ́ fi gbé àwọn tó pa ọmọ. Èmi lẹ fẹ́ fi Interpol gbé. Ibi tó ti kú látijọ́ yìí, ẹ lọ síbi tí a ti pa Mohbad, ẹ ṣe investigation. Wọ́n wá sọ pé ọmọ kú, ẹ sọ pé ẹ ń bẹ wá fi Interpol gbé mi. Èmi kékeré, ṣé mo fòbò ya ni? Àbọ̀ sọ pé mi mo kówó Nàìjíríà jẹ? Àbọ̀ sọ fún mi pé mo fẹ́ ṣe mo ṣe riot tí mo fẹ́ lé Tinubu kúrò lórí oyè, ọ̀nà fẹ́ fi Interpol gbé mi. Ikú máa pàyà láyà yín. Tẹ́ ẹ̀ bá fi Interpol gbé mi, ẹ máa ṣọ́kú mọ́ ìyá yín lójú ni. Ẹ̀yin olóṣì, lórí pé mo béèrè pé ikú tó pàyà tíṣà ó lè pàyà mọ́là. Kí ló ń fò lókè? Èèyàn ló ń fò lókè, ẹlẹ́ ẹranko ló rìn nílẹ̀. Ìtorí ẹ̀ lè ṣe fẹ́ fi Interpol gbé mi. Tí ì bá rí Interpol yín, Ikú máa pàyà láyà yín ni. Ẹ̀yin olórí burúkú tẹ̀ lálùbáríkà kọ̀ọ̀kan lára. Elégùṣì, ó ti ń ṣe tipẹ́, eléyìí ló máa fi ṣàṣemọ́. Wàá rí okó báyìí, ó mọ bí okó òyìnbó ṣe máa ń sún wọlé, bí okó ẹ̀ ṣe máa sún wọlé nìyẹn. Wàá fi ọwọ́ dì mú, bó ṣe fi ọwọ́ di okó mú sínú òbò jókòó ti pépà, bó ṣe fọwọ́ di okó mú sínú òbò ìyá àbátà, bó ṣe máa fọwọ́ di okó mú sínú òbò Ṣẹ̀kí nìyẹn tó bá yá. Olórí burúkú, ọmọ àlè játijàti, olófò, olóṣì. Tó o bá fi yín kálẹ̀, ikú pa ẹ́. Àràárọ̀ báyìí ni wọ́n máa ṣe ṣòfò ẹ̀ ọ̀tí tó bá fi yín kálẹ̀. Àràárọ̀ àràárọ̀ ni wọ́n máa ṣe ṣòfò ẹ̀. Ṣẹ̀kí, ojú ẹ̀ tó red tó dàbí pọ́nkún clay sí yẹn. Ẹ mọ clay? Ṣe mọ clay bus stop lọ́rẹ̀gùn? Ẹ mọ clay bus stop? Ẹ mọ tó bá ń po clay kan tó sọ clay di òkúta? Bí ojú Ṣẹ̀kí ṣe ṣe rí nìyẹn. Gbogbo chic bònú ẹ̀, ó dàbí ó ti bóra kọjá kádàrà. Ṣẹ̀kí, tó o bá pe Elégùṣì, wàá lóò béèrè tó bẹ́ẹ̀. Gbogbo sórí ẹ̀, gbogbo bó ṣe ń kọ fọ́ọ̀kì wọn ní Mushin, gbogbo ẹ̀ mọ̀ ń gbé bọ̀ ń bíbà. Olóṣì, tọkọ bá gba bíbà, ìyàwó gba bíbà. Ṣebí torí ẹ̀ ní Elégùṣì ṣe lọ fẹ́ second wife, because both of you are worthless. You are useless set of couples. Orí yín burú. Ìyá ọba, story yín bọ̀ ń bí. Bẹ́ẹ̀ ṣe ń dún ọba, tẹ́ tún dún àbúrò ọba, story yín bọ̀ ń bí. Ìyá ọba ẹlẹ́ẹ̀bẹ̀rẹ̀ tó bẹ́ẹ̀. Ẹ wá túbọ̀ nǹkan tẹ́lẹ́gùṣì sọ. Ṣe mọ̀ pé Elégùṣì sọ pé, ṣe mọ̀ pé nǹkan ló jẹ́ kó wà lórí oyè? Ṣe rántí? Ṣe rántí pé Elégùṣì kan ló jẹ́ kó wà lórí oyè? Ìgbà tó tún máa sọ, ó ní àwọn family òun ló wá sanwó fèmí kémi máa jáde fóun. Ẹ jọ, ẹ bá mi bí ẹlẹ́kẹ̀ pọ̀pọ̀, ṣé mi mọ̀ family? Ṣe rí pé Elégùṣì ó ti wà high on cheap drugs? Ẹ jọ, ṣé mi mọ̀ family Elégùṣì kankan ni? Ó dá àwọn family òun ló wá sanwó fèmí kémi máa come for òun, pé torí wọn ò nífẹ̀ẹ́ òun láàfin. Ẹ jọ, ṣé mi mọ̀? Ṣé orí Elégùṣì ti dàrú? Gbogbo òbò tó ń dún àti perfume tó ń tọrọ lọ́wọ́ Pásítọ̀ Tóbi yẹn, ó ti jẹ́ kórí ẹ̀ dàrú. Ẹ jọ, ṣé mi mọ̀ family ẹ̀ ni tó sọ pé àwọn family òun? Elégùṣì, me, I don't have a, I'm priceless o. Elégùṣì, I'm priceless. Mi mọ̀ nǹkan tẹ́lẹ̀ fún mi pé kí n dákẹ́ o. I am priceless. Abẹ́ ẹ̀gbọ́n ni. Ó ní àwọn family òun ló wá sanwó fẹ́mi kémi máa bú òun, because bóun ṣe wà lórí oyè yẹn, inú wọn ò dùn sí. Ẹjọ́, kí mi Elégùṣì, ṣé mo wọ́n family tí ò bá ṣọ̀rọ̀ Mohbad gan? Gucci, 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 Gucci. Wàsíù ló jẹ́ kí n mọ Gucci. Mi mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Èmi ò mọ current affairs sí Nàìjíríà. Current affairs ìlú yìí ni mo mọ̀. Very paranoid. Gbogbo bí ló ń ronú sí. Ó láwọn family òun ló wá sanwó fẹ́mi kémi máa bú òun. Àbẹ́ ẹ̀gẹ́ ìtì ẹ̀yìn mi mọ́. Wàsíù ló ń ṣe Gucci, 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 Gucci. Wàsíù ló jẹ́ kí n mọ̀. Ọ̀rọ̀ Wàsíù yẹn tiẹ̀ ló wá gbé mi gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́.